Yáà, mo kí gbogbo ojú tó ń wò mí nílé lóko lẹ́yìn odi lẹ́ẹ̀kan sí i. Èmi ọmọ yín náà ní Ẹlẹ́ẹ̀lẹ́ Global. Mo tún dé. Information kan ni mo tún ní kí n sáré wá fún yín. Kí ni information náà? Ó ṣeé ṣe kẹ́yìn kan ti gbọ́, torí ọ̀rọ̀ náà ó ti ń lọ lórí afẹ́fẹ́, ó ti ń lọ lórí afẹ́fẹ́ gan. Ó ṣeé ṣe kẹ́yìn kan ti gbọ́, ó dẹ̀ ṣeé ṣe kí ọ̀pọ̀ èèyàn náà má ti gbọ́. So fún àǹfààní àwọn tí wọn ò tí ì gbọ́, òun ni mo ṣe wò pé ó yẹ kí n mú wá fún yín. Ẹ jọ, ta ló ń jẹ́ Lọlá Àlàó? Ta lọmọbìnrin tá à ń pè ní Lọlá Àlàó? Ọmọbìnrin tá à ń pè ní Lọlá Àlàó yìí, ó jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn òṣèré orí ìtàgé. Ó ti ṣe àwọn ọ̀pọ̀lọpọ̀ eré sẹ́yìn, but bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, ìlú Canada ló fi ṣe ibùgbé. Ẹ jẹ́ kí n dárúkọ ìkan nínú àwọn eré tó ti ṣe fún yín tó jẹ́ pé eré náà ó làmìlaka ní ìlú Nàìjíríà ní àsìkò tí mò ń sọ yìí. Orúkọ táìtù eré náà ni Alẹ́ Ariwo. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wo Alẹ́ Ariwo, Lọlá Àlàó pẹ̀lú Fúnṣọ́ Adéolú, àwọn ni wọ́n jọ ṣe eré yẹn. So kí ló wà láàrin Lọlá Àlàó àti Ìyábọ̀ Òjó against Lizzy Anjorin? Kí ló ń ṣẹlẹ̀? Awuyewuye tó ń lọ yìí lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà yìí, ohun mo ní kí sáré wá fún ẹ̀yin olólùfẹ́ mi ní information yìí. Níbi arábìnrin kan bó ṣe yànnàná ọ̀rọ̀ yìí, ẹ wò, ọ̀rọ̀ yìí ò lè dùn lẹ́nu mi, but fún gbogbo ojú tó ń wò mí, mo fẹ́ kẹ́ bá mi share fídíò yìí. Ẹ share fídíò yìí, kẹ́ bá mi subscribe fún Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti subscribe ni o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, ẹ wò, kudos yín ni, mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Ọwọ́ tẹ́ ẹ fi ń tẹ subscribe yẹn, ẹ ò ní fi gbọ́mọ sí lágbára Èdùmàrè, owó lẹ́wọ̀n máa fi kà. Ẹ wá gbọ́ analysis ọ̀rọ̀ ìyá yìí lórí ọ̀rọ̀ Lọlá Àlàó àti Ìyábọ̀ Òjó versus Bàbá Ìjẹ̀ṣà. Ẹ máa bá mi ká lọ.
Mo rí fídíò kan tó ń fly lórí íńtánẹ́ẹ̀tì.
Bẹ́ẹ̀mi náà ṣe rí nìyẹn.
Sáré analyze ẹ̀. Fídíò Lọlá Àlàó. Ó ní Lọlá Àlàó tó wà ní Canada.
Bẹ́ẹ̀ ni.
Ó lóun ṣe fídíò yẹn nítorí Ìyábọ̀ Òjó. Wọ́n á fẹ́ ká analyze fídíò yẹn. Ká wo fídíò yẹn. Ká ṣe analysis ní orí fídíò yẹn. Analysis nítorí fídíò yẹn. Tó bá lóun mọ̀yàn, tí ó bá lóun mọ̀yàn, téèyàn yẹn bá ní problem, tí ẹni tó mọ̀ yẹn tó bá ní problem, at the end of the day, tó bá fẹ́ help ẹni yẹn, tó o bá wá ní help ẹni yẹn mọ́, kì í ṣe ẹni tó jẹ́ pé wàá wá yíjú padà sí ẹni yẹn. Ẹni tó bá yíjú padà sí ẹni tó bá fẹ́ help, wàá stay on your lane ni. Wàá stay on your lane, especially tí ẹni yẹn ò bá wá bá ẹ initially, tí ẹni yẹn ò bá wá bá ẹ initially, cause many wàá wá báyọ̀, wàá gbé ẹjọ́ wá sọ́dọ̀ èèyàn, o ò ní mọ̀ òtítọ́ níbẹ̀, wàá gba case wọn pé ah, torí bọ́n ṣe máa rojọ́ fún ẹ, wàá rò pé bóyá wọ́n fẹ́ yàn wọ́n jẹ ni. Bí Sàríyù Ọmọlálùdé bó ṣe kọ́kọ́ wá sọ́dọ̀ mi tó wá fi rọ́ wá omi ọbẹ̀ jẹ. Ẹ jẹ́ ká analyse fídíò Lọlá Àlàó yìí
Kí ló ṣẹlẹ̀?
ní line by line.
While he was in the police.
Orí la fẹ́ ṣe. Ṣe jẹ́ ká analyse ẹ̀mí ní pẹ́.
Ẹ̀yin èèyàn mi, ṣé dáadáa mo bá yín?
Adúpẹ́.
Wọ́n ṣe fídíò yìí torí Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ is a very good person.
Lọlá Àlàó ní ó kí gbogbo yín ní tológun tológun, ó kí gbogbo yín ní tẹlẹ́ṣọ̀ tẹlẹ́ṣọ̀. Ó ní òun ò bá má wá sí orí ìkànnì yìí o. Ó ní ṣùgbọ́n ó lóun ò bá má wá sí orí ìkànnì yìí. Ó ní ṣùgbọ́n òun Ṣe ń drag Ìyábọ̀ lọ́tùn lósì. Ìyábọ̀ yẹn ìyẹn ò kí ń drag èèyàn. Ìyábọ̀ kò kí ń drag èèyàn. Tó bá dúró sórí ọwọ́ ẹ, tí nǹkan bá ṣẹlẹ̀, the last time tí à ń gbọ́rọ̀ Ìyábọ̀, actress ni a rò pé ó ń ṣe, ṣùgbọ́n tó bá ti ń kórè púpọ̀ bọ́ná, á ju ẹ lọ́wọ́. Lọ́lá Àlàó, máa bọ́rọ̀ ẹ lọ. Bó bá ti ń bọ́rọ̀ ẹ lọ, màá máa sọ̀rọ̀ lé lórí. Bóyá.
Ìyábọ̀ is a kind-hearted person. Ìyábọ̀ is a cheerful giver. Ìyábọ̀ máa fi ọ̀rọ̀ tiẹ̀ sílẹ̀, agbẹ́tẹ̀yẹ lẹ́ni sórí.
Value judgement ẹ nìyẹn. Even èṣù nínú Bible, Sultana àbí Sultan àbí Sultan kan.
Satan.
Awúsù bìlà kí àwọn Muslim máa ń pèsù.
Satan.
Èṣù ọ̀dàrà tó wà nínú Bible tó lọ tọ̀ Jésù
Satan
tó gbowó ẹ̀mí Jésù lọ́wọ́ àwọn èèyàn. Ara àwọn èèyàn tó jẹ́ pé wọ́n wà lẹ́yìn ẹ̀, kò séèyàn kankan nílé ayé yìí. Yorùbá kan sẹ́ pé tó bá burú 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 burú, wọ́n léèyàn kan á sì dúró téèyàn. Lọ́lá Àlàó, value judgement ẹni Ìyábọ̀ ń tó pè Ìyábọ̀ yẹn tó sẹ́ pé ó ṣe value judgement ẹni, kò sẹ́ni tó lè dì ẹ́ lọ́wọ́ mú lórí ẹ̀. Ẹ jẹ́ ká tún gbà síwájú díẹ̀.
Ẹ̀yin èèyàn mi, ṣé dáadáa mo bá yín? Mo ṣe fídíò yìí torí Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ is a very good
Value judgement ẹ nìyẹn.
Ìyábọ̀ is a kind-hearted person.
Feelings ẹ nìyẹn.
Ìyábọ̀ is a cheerful giver.
Kò sẹ́ni tó lè fault ẹ lórí.
Ìyábọ̀ máa fi ọ̀rọ̀ tiẹ̀ sílẹ̀, agbẹ́tẹ̀yẹ lẹ́ni sórí. Abiyamọ gidi ni.
Now, kò sí abiyamọ náà tán bí nílé ayé yìí, kò sí obìnrin náà àti ọkùnrin náà, àfi àwa tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń kọ́ ní ẹ̀kọ́ nílùú òyìnbó. Ní Nàìjíríà, tó bá gbọ́ ó lé àwọn èèyàn, kàkà kọ́ tilẹ̀kùn wọn mọ́rí, kọ́ dúró sínú ilé, wọ́n máa fọ́ síta ni. Wọ́n ń wá olè yẹn lọ nìyẹn ní Nàìjíríà, especially ní Yorùbá, ní ilẹ̀ Yorùbá tí wọ́n ti bí wa. Gbogbo èèyàn lábíyamọ, gbogbo èèyàn, one way or the other, kó tiẹ̀ jẹ́ fún ìṣẹ́jú kan báyìí ni wọ́n ti fi tiwọn sílẹ̀ tí wọ́n ti gbẹ́jọ́ ẹni ẹlẹ́ni. Nínú wọn náà ni àwa wáyé. Tó bá mẹ́jọ wá, ẹni tó bá mẹ́jọ wá yẹn á gbọ́, tó lóun ló mú ẹjọ́ wá sọ́dọ̀ wa. Á sì ẹni fẹ́ bọ̀ bóyá ó roko sọ́dọ̀ ara ẹ̀, á sáré dà sórí afẹ́fẹ́. Pàtàkì tá a bá gbọ́ òpinnu àwọn ẹlòmíì, á wò, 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 adájọ́ síbi tó bá yẹ kí adájọ́ sí. Bẹ́ẹ̀ nílé ẹjọ́ àti wá believe pé nítorí pé àwa la kọ́kọ́ múyàn lọ sí ẹjọ́, ilé ẹjọ́ máa favour wa. Àwọn tá a lọ bá nílé ẹjọ́ yẹn, ọlọ́gbọ́n ni wọ́n, wọ́n dẹ̀ kàwé ká tó máa pè wọ́n ní agbẹjọ́rò, solicitor àti adájọ́. Gbóhùn sókè, tó ń bọ̀.
Òní wọ́n wá ń drag orúkọ, wọ́n á rubbish, wọ́n á parọ́ mọ́. But all I know is
Ó ní òun ni wọ́n wá ń drag orúkọ ẹ tán, rubbish ẹ, tí wọ́n parọ́ mọ́ ẹ. Tí wọ́n bá pèèyàn ní abífúnra ara ẹ̀, Yorùbá ní abífúnra ara ẹ̀ kọ́ á pa ìfun ẹ̀ mọ́. Tó o bá jẹ́ kí internet validation tàbí àwọn olórí burúkú blogger kápándù tọpọlọ ti Yorùbá, àṣàmẹ́gun, àṣàmọ́pọlọ, àṣà wẹ́lẹ́wẹ́lẹ́, tó bá jẹ́ kó ń tì ẹ́ tó ń tì ẹ́, tó ń tì ẹ́ ní ti máa lọ mọ́tò skóskó, kò sígbà tí wọ́n ní drag ẹ̀.
Kí ló dé? Kí ló tó yìí? Màmá, ẹ rọra. Ẹ gbé sùúrù jẹ.
Tó bá wá jẹ́ pé ó wà controversial, tó jẹ́ pé ọ̀rọ̀ tó bá mú national issue dání ni wàá máa gbé ẹnu ẹ sí ní gbogbo ìgbà, àwọn ayé ò ní rí ẹ bí activist mọ́, wọ́n á rí ẹ gẹ́gẹ́ bí controversial person.
Àfi Tí ò bá sí Ọlọ́run nìkan lókun.
Bẹ́ẹ̀.
Àfi tí Ọlọ́run bá ní ká máa ṣòdodo lókun.
Bẹ́ẹ̀ ni.
Àfi tí Ọlọ́run bá ní ká máa ṣe dáadáa nìkan.
Bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ pé dáadáa lọ́lọ́run ní ká máa ṣe, tí Ìyábọ̀ dẹ̀ ń ṣe dáadáa, tí ẹ̀yin ayé tẹ̀lé yí fún.
Lójú tiẹ̀, ó lè máa ṣe dáadáa, nítorí pé kí ni? There are two sides to a coin. Even our hand, there are two sides to it. There is this side and there is this side. Tó bá kọjú sí ẹ báyìí, àwọn kan lè fẹ́ràn ẹ. Tó bá rí báyìí, àwọn kan wọ́n lè máa drag ẹ, wọ́n lè detest ẹ, wọ́n lè hate ẹ for life. Ó ṣe báyìí sí ẹ, ìwọ ṣe ń ròyìn pé èèyàn dáadáa.
Ah, Ìyábọ̀ ló máa borí o. Èmi mọ̀ yẹn ná.
Òtítọ́ ló máa lékè irọ́. Òtítọ́ òun ló máa lékè irọ́. Tó bá jẹ́ pé òtítọ́ ló gbé dání, Ìyábọ̀, òtítọ́ á gbé ẹ lékè. Ṣùgbọ́n tó bá jẹ́ pé irọ́ òun ló gbé dání àti àrán kan, tó jẹ́ pé irọ́ àti àrán kan ló gbé dání, ò lè borí, nítorí pé ọ̀tọ̀ ní ká ràn yàn lọ́wọ́, ọ̀tọ̀ ní ká rán èèyàn lọ sẹ́wọ̀n, right? Ọ̀tọ̀ ní ká gba nǹkan kan rí, ọ̀tọ̀ ní ká fi ọgbọ́n ṣe é. Tó bá ti jẹ́ wípé o kì í ṣe ọlọ́gbọ́n ènìyàn, ibi tí o ti sí ọgbọ́n náà máa bẹ́ẹ̀. Òtítọ́ òun ló ń borí, irọ́ ò kì í borí.
Because gbogbo oore tí Ìyábọ̀ ti ṣe ni wọ́n sọ dibi fún.
Now, that is a vague sentence and it's a vague utterance. Sọ oore ẹyọ kan báyìí tí Ìyábọ̀ ṣe tí wọ́n sọ di ibi fún. Lọ́dọ̀ tiẹ̀, ó lè jẹ́ oore ni, lọ́dọ̀ ẹlòmíì, ibi ni. Ṣùgbọ́n tí gbogbo àwa abiyamọ tí a bá fojú ṣùnùkùn wò ó, Ọlọ́run nìkan ni a rí inú ròde, olùmọ̀ràn ọkàn. Ó lè má rò pé oore ló ń ṣe ńgbà mí, kò jẹ́ pé ibi gidi ló ń ṣe. Kí tó bá pé tápádùn tọpọlọ ti yòrò ní ìsìn tó ń fìrì gàgà fìrì gàgà kiri, á máa sọ, ó ń pe rẹ̀, á ní òun o, á ní true sayer lòun. Ṣùgbọ́n àtàwọn tó ń rìn, àtàwọn tó ń tẹ̀lé lẹ́yìn ni wọ́n mọ̀ pé pathological liar ni. Gbóhùn sókè, Lọ́lá.
Wọ́n máa ṣe.
Ó ṣe gan ni.
Ìyábọ̀, wàá borí àwọn ọ̀tẹ̀.
Tó o bá gbọ́ títọ́ Tó o bá gbọ́ títọ́ dání, tí òtítọ́ bá jẹ́ títì yẹ, tó o bá jẹ́ wípé kì í ṣe pé ò ń ṣe àwọn nǹkan tó ń ṣe maliciously, many people ni wọ́n dá nìkan tọ́mọ ní Nàìjíríà, wọ́n pọ̀ jáǹtìrẹrẹ.
Borí tó.
Àwọn tí ò tiẹ̀ ní nǹkan kan, tí wọ́n já mọ́ nǹkan kan nínú ayé, ò lọ bá wọn. Àwọn tó já mọ́ nǹkan kan náà nínú ayé tó dá nìkan tọ́mọ, ò lọ bá wọn, right? Kí ló dé tó fi wà interested in one particular individual tó jẹ́ Lizzy Anjorin? Why are you interested in Lizzy Anjorin's case, right? Tó bá jẹ́ wípé òun ṣe lótòótọ́ àti òdodo ní tí Lọ́lá sọ yẹn lè jẹ́, ṣùgbọ́n tó bá yẹ pé òun ṣe ìgbà tó gba case Fọlá Ọmọlálùdé, tó bá jẹ́ pé maliciously ló ṣe, Lizzy á borí ẹ a million times. Lizzy á borí ẹ a million times, a million times, torí pé tó bá jẹ́ wípé òwò Fọlá Ọmọlálùdé, tó empower ẹ̀ in a positive way, tó lọ mú kọ́ṣẹ́, tó tí kìí ṣe yí pé o máa wá online tó máa ṣe ẹnu ẹ, tó jẹ́ yí pé wà àwọn èèyàn máa rí pé òun mà láì èèyàn kan, òun ni nǹkan tí Lọ́lá sọ yẹn ni ò ṣe ní Ló ṣe máa jẹ́ títí ẹ̀. Ṣùgbọ́n fẹ́ pé o mà láyẹ̀ ni wàláì, ìtìjú, ẹ̀sìn òun ló máa bá kúrò lórí cyberspace yìí. Ọ̀rọ̀ Lọlá làrá láìsí.
Inú onínú rere ni ẹ́. Ìyábọ̀ máa ń dúró tìyàn ni.
Ọ̀tọ̀ ní ká dúró tì ní ká fi gbé ọwọ́ ẹni sókè. Ọ̀tọ̀ ní ká dúró tì ní ká fi mú ọmọ ológo tí ilé ayé ẹ̀ tó ń ta sọ́sọ́ ká fi já wálẹ̀. Ọ̀tọ̀ ní pé kéèyàn má ṣẹ̀ ẹ́, kó sọ wípé àfi dandan dandan gbà ó kó gbà nínú ọlá ẹ̀. Many people ní wọn mọ̀ bí mo ṣe dé ìlú òyìnbó. Many people ní wọn tiẹ̀ fẹ́ bèrè bóyá mo jẹun lánàá, tó jẹ́ pé wọ́n á máa ṣe pé ẹ ràn mí lọ́wọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹ ràn mí lọ́wọ́. Ẹni tó bá wù mí ni màá ràn lọ́wọ́. Ẹni tó bá wù mí mi ò ní ràn lọ́wọ́. Lọlá Àlàó, tó bá jẹ́ wípé ìyẹn ni, many people náà ló ń ṣe, ṣùgbọ́n inú ẹ̀.
Owó tí ọ̀rọ̀ nínú gbogbo ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ló dùn mí jù.
Exactly, ibi tá a lọ ládé yẹn.
Ó dùn mí because jẹ́jẹ́ níyàwó wálé ẹ̀ lọ́jọ́ yẹn.
Ẹ máa gbọ́.
Torí Bàbá Ìjẹ̀ṣà ti pè mí tẹ́lẹ̀. He had called me before and told me that he was going to come to Canada, and I said no problem. Then
Lọlá ní Bàbá Ìjẹ̀ṣà ti pé òun pé òun ń bọ̀ ní Canada. That means pé Lọlá àti Bàbá Ìjẹ̀ṣà wọ́n ní cordial relationship, torí Bàbá Ìjẹ̀ṣà kì í ṣe wọ́n nìkan ló wà ní Canada, torí pé ó mọ̀ ẹ́ pé ẹjọ́ wà nínú theatre group, ẹjọ́ ń ṣe theatre, bóyá ẹ ti jọ act rí. Ó pè é pé òun ń bọ̀ ní Canada, òun bọ̀ ní Canada yẹn. Ìwọ tó wà ní Canada pé àti tó bá dé àwọn ibi tóun bá túmọ̀, wàá lè mú òun lọ. Nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà ṣe pè é nìyẹn. Àti pé bóyá òun tiẹ̀ lè yí tó máa fi lọ gbọ́ hòtẹ́ẹ̀lì, bóyá bí ọjọ́ 10, bóyá ọjọ́ kan nínú ẹ̀ òun lè dúró sọ́dẹ̀, kò túmọ̀ ẹni tí wọn náà bá túmọ̀, àbí ibòmí tóun bá lọ kó tún lè help òun, kóun lè save owó hòtẹ́ẹ̀lì. Èmi kàn assume yẹn ni o. Ìfá pé Bàbá Ìjẹ̀ṣà pè ẹ́, mò ń bọ̀ ní Canada o, wọ́n ti fún mi ní visa o, mò ń bọ̀ ní Canada o. Ó jẹ́ kí a mọ̀ yìí pé there is an iota of relationship between Lọlá Àlàó and Bàbá Ìjẹ̀ṣà. Bí inú wọn fẹ́ra o. Bí sọ ọ̀rọ̀ boyfriend and girlfriend kọ́ ni mò ń sọ, ọ̀rọ̀ lovers kọ́, ọ̀rọ̀ pé wọ́n jọ ń ṣiṣẹ́, wọ́n dẹ̀ jọ máa ń relate, òun ni mò ń sọ yìí. Wọ́n máa jọ ń ṣiṣẹ́, wọ́n dẹ̀ jọ máa ń relate.
I heard that he was arrested. And I said, ah, I didn't know.
Later ó wá gbọ́ pé Bàbá Ìjẹ̀ṣà, wọ́n ti arrest Bàbá Ìjẹ̀ṣà. Wọ́n kàn máa ń gbọ́ ni, àwọn ò dẹ̀ kí gbọ́ reason tí wọ́n fi ń arrest èèyàn. Gbogbo wa nígbà yẹn tí wọ́n arrest Bàbá Ìjẹ̀ṣà la gbọ́ pé ah, wọ́n ní wọ́n arrest Bàbá Ìjẹ̀ṣà o, ó ní í ṣe pẹ̀lú ọmọ kékeré kan. Mi ò mọ̀ bí àwọn èèyàn ṣe máa ń gbọ́ half information. Lọlá Àlàó, ó wà ní ìlú òyìnbó, Canada ló wà. Wọ́n sọ fún ẹ pé wọ́n ti arrest Bàbá Ìjẹ̀ṣà. The next thing tó yẹ kó béèrè, any logical person kó yẹ kó béèrè pé kí ló dé, kí ló ṣe, kí ló fà á tí wọ́n fi arrest ẹ̀. But wọ́n ò béèrè kọ́kọ́, ó kàn gbágo ní. Ẹ máa gbọ́. Wọ́n fi arrest ẹ̀, but wọ́n ò béèrè kọ́kọ́, ó kàn gbágo ní. Ẹ máa gbọ́.
What to do? I called Iyabo. Iyabo was in her
Kò mọ nǹkan tó máa ṣe, ó kàn gbọ́ pé wọ́n arrest Bàbá Ìjẹ̀ṣà. Kò mọ nǹkan tí ó máa ṣe rárá, kò mọ nǹkan tí ó máa ṣe rárá. Ó kàn gbọ́ pé wọ́n arrest Bàbá Ìjẹ̀ṣà, kò mọ nǹkan tó máa ṣe rárá. Mi ò rò pé bóyá ẹ̀yin actresses wọ̀nyí, bóyá ẹ lọ sí school rárá.
Ah, ah. Màmá.
Kí ló ṣe?
Ó ti pọ̀ jù, àwọn tó kàwé pọ̀ náà.
Ó sọ ọmọ èèyàn gan ní kọ́pì ẹ́ wípé ọmọ ẹ o, wọ́n ti arrest ẹ o. Ah, kí ló ṣe? Ta ló bá jà? Kí ló ṣe? Kí ló dé? Wà á kọ́kọ́ béèrè ẹ̀ ná. Ó béèrè ẹjọ́, ó mọ kankan. The next, wọ́n arrest Bàbá Ìjẹ̀ṣà, ó béèrè, ó kàn gbá, ó kàn ẹni tó pè é yẹn kàn bá fóònù gbà. Ó dẹ̀ pé Ìyábọ̀ Òjó, Ìyábọ̀, wọ́n ti arrest Bàbá Ìjẹ̀ṣà. Máa gbọ́.
House. I called her and I told her,
Mo ń bọ̀, bóyá ẹ̀ tí gbọ́ bóyá ẹ̀ gbọ́ bẹ́ẹ̀ yẹn dáadáa.
Dùn mí jù. Ó dùn mí because jẹ́jẹ́ níyàwó wálé ẹ̀ lọ́jọ́ yẹn.
Bàbá Ìjẹ̀ṣà ti pè mí tẹ́lẹ̀. He had called me before and told me that he was going to come to Canada, and I said no problem. Then later I heard that he was arrested. And I said, "Ah, I didn't know what to do." I called Iyabo. Yeah.
So nǹkan tó sọ ni pé nígbà tóun gbọ́ wípé wọ́n èèyàn kan pé wọ́n ti arrest Bàbá Ìjẹ̀ṣà, the next thing, kò béèrè nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà ṣe. She just called Ìyábọ̀ Òjó. Ó yẹ kó béèrè nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà ṣe, torí pé tó oníbèèrè Yorùbá ní wọn kì í ṣìnà. Inú mi dẹ̀ dùn pé majority of the film tó ń act Lọlá Àlàó, Yorùbá ni. Tó bá jẹ́ wípé ìwọ ti mọ nǹkan tí wọ́n sọ pé Bàbá Ìjẹ̀ṣà ṣe ni, ṣé wàá gbé ìgbésẹ̀ tó gbé? Ṣé wàá pè Ìyábọ̀ Òjó? Torí òun gbé blame sórí ara ẹ̀ ń sìn bí a máa gbọ́rọ̀ lọ.
Iyabo was in her house.
Ìyábọ̀ wà nílé ẹ̀.
I called her.
Wọ́n ló pè é.
I told her that she should please try and help me, that they've arrested him, that somebody called me and said Baba Ijesha has been arrested.
Without no reason. Ilé ayé ìṣá.
Iyabo now said she was going to call her lawyer. Wọ́n á sọ fún Iyabo pé mo ti pe lawyer. Please ask Baba Ijesha that
Bẹ́ẹ̀ni burúkú sọ̀hún lọ́lá. Bẹ́ẹ̀ni burúkú sọ̀hún. Ó pé Ìyábọ̀. Ìyábọ̀ bí mo kọ́ tí mo bá ṣe owó ti arrest Bàbá Ìjẹ̀ṣà. Ah, Ìyábọ̀ ni ẹ wọ́n arrest Bàbá Ìjẹ̀ṣà. Ẹ jẹ́ kí n pe lọ́ọ̀yà. Ìwọ tún ti pe lọ́ọ̀yà nígbà tó pe lọ́ọ̀yà ẹ. Kí lọ́ọ̀yà ẹ ò béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni wọ́n ní Bàbá Ìjẹ̀ṣà ṣe? Ṣé Bobby J, how are you? Ṣé lọ́ọ̀yà ẹ ò béèrè pé, ah, kí ló ní Bàbá Ìjẹ̀ṣà ṣe? Àti ìsinmi tí mo bá ti fẹ́ lọ gba bail fún yàn, máa ṣáà béèrè pé ẹ a máa fẹ́ mọ nǹkan tí wọ́n fẹ́ pẹ́ nìyẹn ṣe. Ó ò béèrè. Ó dẹ̀yìn mẹ́ta. Ìwọ ò béèrè. Ó pè Ìyábọ̀. Ìyábọ̀ ló mọ nǹkan tó ṣẹlẹ̀.
This police cell. But sent a lawyer there to bail. I did. Èmi àti Ìyábọ̀.
Ẹ béèrè lọ́wọ́ Bàbá Ìjẹ̀ṣà, Bàbá Ìjẹ̀ṣà ò tí kú. Kó sọ pé àìmọye àwọn actresses àti àwọn actors tó send lọ́ọ̀yà lọ síbẹ̀. Tàbí tí wọ́n send lọ́ọ̀yà lọ síbẹ̀ because àwọn yẹn béèrè. Ẹ máa ní ẹ gbọ́, ṣùgbọ́n ẹ̀yin lẹ gọ̀ jù. Ó wà ní Canada, ó ti pe lọ́ọ̀yà ẹ̀. According to nǹkan tó ń sọ ni o, ó pe lọ́ọ̀yà ẹ̀. Ó wá pè Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó ní àbá pé lọ́ọ̀yà mi ò ní má worry. Mo ti pe lọ́ọ̀yà mi, lọ́ọ̀yà mi ti ń lọ síbẹ̀. Lọ kí ló pè Ìyábọ̀ Òjó sí kókó help ẹ? Kí ni help tí Ìyábọ̀ Òjó fẹ́ ṣe? Ó wọ́n pè ẹ́, ó pe lọ́ọ̀yà ẹ̀. Lọ́ọ̀yà mi, wọ́n ló wà ní station báyìí báyìí, lọ bá mi bail ẹ̀ wò. Ó pè Ìyábọ̀ Òjó, "Help me, help me, help me, Ìyábọ̀." Ìyábọ̀ Òjó ṣé kí n pe lọ́ọ̀yà mi? Àwọn náà máa pe lọ́ọ̀yà, ó ní má pe lọ́ọ̀yà, mo ti pe lọ́ọ̀yà mi. Ẹ ṣáà máa bá mi lọ sí police station, ẹ lọ bá mi bail ẹ̀. Ókè, ìgbà tẹ wá débẹ̀, kí ló ṣẹlẹ̀? Torí nísìnyí ẹ kàn pèyàn káàkiri, ẹ̀ mọ nǹkan tẹ́ni yẹn ṣe.
Làjọrò lọ́ọ̀yà lọ pé kó lọ bail Ìjẹ̀ṣà lọ́jọ́ yẹn lọ. Ẹ béèrè lọ.
Lọ wọ́n rán nǹkan tó tó tí Yorùbá dẹ̀ ti ráyọ̀, tí Yorùbá ti ráyọ̀ lọ.
Kúrúkù ni woman yìí.
Tó pé lọ́ọ̀yà lọ síbi kan.
Kúrúkù ni woman yìí.
Ó ti ṣọ̀rẹ́ nìyẹn, ọ̀rẹ́ gidi ló ṣe yẹn. Ọ̀rọ̀ yẹn lọ sí ọ̀nà pé lọ́ọ̀yà, ọ̀rẹ́ gidi. Kọ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ ẹ kí wàá ní lọ́ọ̀yà yín wá ṣe? Ṣe lọ́ọ̀yà yín, kí ni lọ́ọ̀yà yín ṣe? Ó yá, gbóhùn sókè, nǹkan tí lọ́ọ̀yà ẹ̀ ṣe ni kò sọ. Ó yá, kí ni lọ́ọ̀yà ẹ̀ ṣe? Kí ni lọ́ọ̀yà ẹ̀ ṣe?
Ìjẹ̀ṣà òkè ó wà láyé o, kò sí nǹkan tó ṣe, ó dẹ̀ máa bọ́ bí tó wà yẹn.
Hey, point of correction, kí kọ́kọ́ gbé. Ó fẹ́ sọ pé Ìjẹ̀ṣà òkín, ó dákẹ́. Ó ní Ìjẹ̀ṣà òkín purọ́ ló fẹ́ sọ bẹ́ẹ̀. Ìjẹ̀ṣà kò kí purọ́.
Ọ̀n ṣíwájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́.
Àbí nǹkan kò wá gbé jẹ. Máa gbọ́rọ̀ ẹ lọ, ó yá.
Ẹ béèrè, èmi àti ìyàwó la rán lọ́ọ̀yà lọ. Ìgbà tí lọ́ọ̀yà dé, lọ́ọ̀yà wa sọ pé wọ́n lè bail ẹ̀, pé ó ní í ṣe pẹ̀lú rape.
Ẹ jọ, gbogbo ẹni tí ó bá gbọ́ case yẹn ní ọjọ́ gbogbo tí case yẹn bẹ́ síta, ṣé kìí ṣe nǹkan tó ti ń sọ nìyẹn? Ìjẹ̀ṣà ó ṣe kiri kan, ó bẹ́ẹ̀ di ọmọ yẹn, Ìjẹ̀ṣà ó bẹ́ẹ̀ di ẹ̀.
Kó tó ẹ̀ tó di pé àwọn ọ̀jọ̀gbọ́n kan tó wá sọ wípé wọ́n ń lo irú word yẹn fún ọmọ kékeré, pé defilement ni wọ́n máa ń lò fún ọmọ kékeré. So all this while tó o ti ń pè káàkiri káàkiri káàkiri, tó o dẹ̀ péré ẹ lọ́lọ́gbọ́n ènìyàn lọ láàlà ó yẹ kó dọwọ́ bojú. Ó mọ nǹkan tí Ìjẹ̀ṣà ṣe until o ti pe gbogbo ayé o ti pe lọ́ọ̀yà, o ti pe gbá, o ti pe kòkó bàbá aṣáṣùn, until ọkọ̀ ń purọ́ ni o. Fídíò ẹ̀ yìí, irọ́ ńlá ló wá pa ń bẹ̀.
Kó àsọ tọmọdé. Ibi tí gbogbo ẹ̀ tí Ìyàbọ̀ dẹ̀ ni kò gbọ́rọ̀ wọn sọ.
Ó ti yí wá nìyẹn.
Kò gbọ́rọ̀ ọmọdé, kò gbọ́rọ̀. Kò gbọ́ pé wọ́n fi ìyà jẹ.
Gbẹ́nu ẹ gbẹ́nu ẹ gbẹ́nu ẹ sọ̀hún. Your aim of calling Ìyábọ̀ was to go and deal with Baba Ìjẹ̀ṣà. Báwo ló ṣe máa gọ̀ tó máa gọ̀ tó fẹnu họra? Nǹkan tó wà ní national news tó ń gbé lórí CCTV, tó ń gbé káàkiri, tí wọ́n sọ pé, à, Bàbá Ìjẹ̀ṣà ó defile ọmọ. Ìwọ náà mọ nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà ṣe, ó wá bẹ̀rẹ̀ sí ní pè káàkiri, ó lọ pè Ìyábọ̀ Òjó. Nígbà tó wá dé station ni wọ́n wá sọ fún Ìyábọ̀ Òjó pé wọ́n lè bail ẹ̀. Nǹkan tó ṣe lè bail ẹ̀ ni pé ó pa ó ọmọ kékeré ló defile. Ìgbà yẹn ni nǹkan wá yíwọ́, irọ́ ló pa. Right from the beginning, right from the beginning ló ti pe Ìyábọ̀. Kan tó ṣe pé Ìyábọ̀ ni pé Ìyábọ̀ gbọ́ pé báyìí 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 ní kiri. Ah, báwo lè ṣe máa kúrọ̀ náà ẹ̀ kí sùn ni ó mọ máa gbọ́rọ̀.
Bóyá ká ní mo ti mọ̀ lọ́jọ́ yẹn, bá má ti pè sọ̀rọ̀ tí bàbá jẹ́. Mistake tí mo ṣe ní.
Mistake yóò ṣe mistake, odidi pé ni odidi pé kó lọ jí pẹ̀lú Bàbá Ìjẹ̀ṣà ni. You called her pé wow, ah, Ìyábọ̀ ẹ, ah, olórí burúkú ọkùnrin yẹn tó ṣẹ̀ṣẹ̀ fún ní visa Canada tí ò tiẹ̀ mẹ́ni tó máa pè mama ló ti fàdí ọmọ kan yẹn. Bí Ìyábọ̀ ṣe gbé parí nìyẹn. Kálẹ̀ fẹ́ máa bọ́bọ̀, kálẹ̀ fẹ́ máa bọ́bọ̀, àbórí ẹ̀ ò pé. Wọ́n pè ẹ́, èèyàn kan pè ẹ́ wípé Bàbá Ìjẹ̀ṣà wà lẹ́wọ̀n, wọ́n ti ju Bàbá Ìjẹ̀ṣà sẹ́wọ̀n, àbí pé wọ́n arrest ẹ̀ rádà. Sọ́ọ́rì ẹ tó fún mi star mi ìmọ̀ ẹjọ́ ẹ ṣe pé wọ́n máa ju Bàbá Ìjẹ̀ṣà, wọ́n máa ti arrest Bàbá Ìjẹ̀ṣà ní police station, wọ́n máa ní kí police lọ gbé Bàbá Ìjẹ̀ṣà. Ó béèrè nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà ṣe. Wọ́n Lọlá Àlàó, àwọn tí àwọn dubs call, àwọn tí wọn tọpọlọ wọn ti yòrò tọ́ka ń dùn, àwọn ló lè máa sọ.
Oore la fẹ́ ṣe.
Oore kọ́ ló fẹ́ ṣe fún Bàbá Ìjẹ̀ṣà.
Òun ni wọ́n lò against ẹ̀ tó wá di yọ̀kùn yọ̀rẹ̀.
Oore kọ́ lẹ fẹ́ ṣe, oore kọ́ ló fẹ́ ṣe.
Ní ayé ìṣá.
Ayé ayé yìí ni o.
Ìyàbọ̀ màmá Mohbad o, wọ́n ti gbà tó lọ London.
Ṣé tún rí?
Wọn ò kì í sọ̀rọ̀. Ìgbà tó lọ London ni Mohbad rí o. Tí Mohbad
Now, ṣe rí alákọ̀ọ́kọ́ òun ni case Bàbá Ìjẹ̀ṣà yẹn. Ẹ máa bá mi fọgbọ́n tó o, ẹ má rẹ́rìn-ín, ọ̀rọ̀ tó serious ni.
Kò sẹ́ni tó rẹ́rìn.
Káwá assume pé Lọlá Àlàó ó dán, ọpọlọ ẹ̀ yòrò, kò gbọ́n. Nígbà tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé tó sọ fún pé Bàbá Ìjẹ̀ṣà, ọlọ́pàá máa ti arrest ẹ o, tí ìfẹ́ yẹn àti ìgbónára yẹn ó sóhun, ó pè lọ́ọ̀yà ẹ̀, lọ́ọ̀yà ẹ̀ náà gbàgbé láti béèrè lọ́wọ́ ẹ̀ pé ẹni tó sọ pé ó wà ní police station, kí ló ṣe gan, tó dà máa lè mọ nǹkan tí mo máa sọ, máa lè mọ àwọn orú nǹkan tí mo máa kó dání. Tó o béèrè tó wá fi pe Ìyábọ̀, ká ní pé gbogbo yín yẹn àti lọ́ọ̀yà Ìyábọ̀ àti wọ àti lọ́ọ̀yà àti ó jẹ́yìn mẹ́rin, ẹ̀ mọ̀ nǹkan kan, ẹ wá ṣẹ̀ṣẹ̀ gbàtẹ́ wá jí ní police station tán, ẹ ṣẹ̀ṣẹ̀ wá béèrè pé lágbájá tó wà níbí tọ́lẹ̀ arrest ẹ gbọ́, kí ló ṣe náà? Wọ́n sọ pé ó ní í ṣe pẹ̀lú ọmọ kékeré ni. Ìwọ tó jẹ́ pé òun bọ̀ wá bail ẹni yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìwọ tó jẹ́ pé tí ẹni yẹn ló ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó kàn yí 360 degrees there and there. Ẹ ṣe yẹn lé ní ká tó wá bọ́ sí case Mohbad. Ah, ó àtúndé rí kíní mọ́ mi ìdẹ̀ fẹ́ share sórí péjì mi lẹ́ẹ̀kan ni.
Sọ ìpè wọ́n bully o.
Now
Òun ló fi lọ gbọ́ rẹ̀ sórí ìgbà tó gbọ́ kókó.
Dákẹ́.
Ọlọ́run jọ mú ẹsẹ̀ àwọn méjèèjì pàdé ní London. Mohbad, o ti rí Mohbad báyìí rí in person? O mọ Mohbad rí? Ó ti dúró sẹ́gbẹ̀ẹ́ Mohbad ń sọ fún ẹ, Ìyábọ̀, ah, wọ́n bully mi, wọ́n nà mí, wọ́n fẹ́ pa mí, wọ́n fẹ́ ṣe gbà. Ó sọ fún ẹ one on one. Mohbad yẹn wá kú. Mohbad yẹn ó wá kú. Ta ló yẹ kó pitch tent yẹn sí ọ̀dọ̀ ẹ̀ nígbà tí Mohbad yẹn wá kú? Kì í ṣe ọ̀dọ̀ bàbá àti ìyá àti àwọn tó jẹ́ pé wọ́n mọ̀, wọ́n sọ pé a fẹ́ justice fún Mohbad ló yẹ kó pitch tent yẹn sí. Ọ̀dọ̀ ta ló pitch tent yẹn sí? Ọ̀dọ̀ ìyàwó ẹ̀. Opposite case méjì tí Lọlá Àlàó gbé wá, case méjèèjì tí Lọlá Àlàó gbé wá, kò sí tó jẹ́ pé ẹni tó ní pé kó wá support. How are you, Fọláṣadé Kórèdé? God bless you, my darling sister. I love you torí tọrùn. Àwọn méjèèjì, case méjèèjì yẹn tí bàbá Ìjẹ̀ṣà, ó mọ kọ́kọ́ o, wọ́n pè é ní o. Gbà tó wá débẹ̀ tán, ẹni tó wá lọ síbẹ̀, gbà tó wá débẹ̀ tán, wọ́n sọ pé ọmọdé àìwọ́ gan ló wá ló gbẹ́wù sílẹ̀, ló gbá pẹ̀rẹ̀ wọ̀ tó ní àfi tó bá pa o, àfi tó bá lọ lọ sẹ́wọ̀n o, òun ló bá fẹ́ wá bail o. Yéè, ó nígbà o. Mohbad náà tún rèé. Mohbad, ẹ má sọ̀rọ̀, mo wà online o, mo wà online, máa pè yín padà. Ẹ̀hẹ̀. So Mohbad yẹn gangan, Mohbad yẹn, Mohbad tó o rí, tó o ti, I'm sure àgbà tó bẹ́ẹ̀ sọ̀rọ̀ tán, ẹ̀ mú coffee together, torí UK lọ sẹ́pẹ̀ ti pàdé, ẹ̀ mú coffee together, bó tiẹ̀ ṣe can of Coke, ẹ̀ jọ fi kọ́ra shares.
Bóyá wọ́n relate.
Ó wá kú, ta ló yẹ kó pitch tent yẹn tì? Ìyábọ̀, ta ló yẹ kó pitch tent yẹn tì? Opposite side ló máa wá. Ó máa sí pẹ̀lú àwọn tó máa sẹ́ pé justice for Mohbad, justice for Wùmí, òun ni wọ́n máa ń kígbe káàkiri. Justice for ìyàwó ẹ̀ ló máa kígbe káàkiri, because tó bá jẹ́ pé Mohbad ló wà after ni, the main thing tí àwọn justice for Mohbad tó ń sọ ní pé we want DNA, we just want to know the antecedents of this woman tó pèrè níyàwó Mohbad, gbogbo bó ṣe ṣe nípa ẹ̀, ṣe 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 àfẹ́ràn ẹ̀, but let us even know the ọmọ tó gbé dání. Tọmọ yẹn bá jẹ́ ti Mohbad gangan, you know that everybody, everything á ti sinmi, but you are the one that spearhead it. Ó spearhead ẹ̀ pé ọmọ yẹn ò ní ṣe DNA, yet ìwọ Mohbad dẹ̀ ló mọ̀. Lọlá Àlàó pè ẹ́ fún case bàbá Ìjẹ̀ṣà, ó pe lọ́ọ̀yà ẹ kó lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bàbá Ìjẹ̀ṣà. According to Lọlá Àlàó, Lọlá Àlàó náà pe lọ́ọ̀yà ẹ kó lọ bẹ́ẹ̀ bàbá Ìjẹ̀ṣà. Ẹ wá débẹ̀ tán, wọ́n wá sẹ́ pé defilement ni o. Ẹ wá turn 360 degrees, ló wá ń ké níwájú police station pé ó nígbà o, tí o bá ṣẹ́wọ̀n gan pàápàá, wàá talí ẹ̀, wàá tọ̀nà ẹ̀. Ẹ wá ń pariwo, ó wá níyàn dáadáa ni. Who does that? Who does that?
Wọ́n ní who does that?
Títí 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 tí nígbà tí o wá ti rán bàbá Ìjẹ̀ṣà lọ sẹ́wọ̀n, o wá bẹ̀rẹ̀ sí ní flex muscle wípé yes, ìwọ ló wà ń bẹ̀, gbogbo case wà wá galu sí. Ọmọ Naira Marley one on one, ọmọ Mohbad one on one on different occasions, ọmọ Lizzy Anjorin one on one, kó tó mọ Sàríyù ẹnu ṣó. You are never loyal to your contacts. Sórí fídíò Lọlá Àlàó yìí, kàkà kó sọ bí èèyàn tó jẹ́.
Fún àwọn tí orí wọn bá pé, ó jẹ́ kí àwọn èèyàn kan máa ní rethink nípa ẹ̀. Àwọn tó bá bá ẹ rìn lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn tó ń bá bá ẹ rìn lọ́wọ́lọ́wọ́ báyìí, nígbà tí à ń sọ yìí, Bàbá Ìjẹ̀ṣà have not been convicted nígbà yẹn, torí orí ẹ̀yin tẹ̀ ń type, táwọn fi rẹ́ẹ̀dẹ̀ sórí nǹkan tẹ̀ ń type, orí yín ti dàrú. As of the time tí Lọlá Àlàó sọ, Bàbá Ìjẹ̀ṣà has not been convicted. Tí wọ́ tó ti gbá pẹ̀rẹ̀ rò, tó ti bọ́ṣọ sílẹ̀, tó ti gbá wẹ̀rẹ̀ rò fún Judy. Now, even tí Mohbad náà, ọmọ Mohbad one on one, you should be looking for justice for Mohbad, not anything that will jeopardize the justice for Mohbad. Tí gbogbo wa, tí Wùmí bá ṣe DNA ni, tá a dẹ̀ rí pé ọmọ tó gbé dání ọmọ Mohbad ni, irú mi gan máa sọ ẹ fi Wùmí lẹ̀, ok, ó ṣáà ní part of ẹ Mohbad tó ti gbé dání, but justice must be served. Nǹkan kan ló máa pààyàn. Wọ́n sọ́jọ́ yẹn nígbà tí wọ́n sọ yìí pé wọ́n fẹ́ autopsy. Autopsy máa sọ cause of death ni, kò ní sọ ẹni tó pààyàn. Now, bóyá irọ́ ni, bóyá òótọ́ ni, wọ́n ní injection sites yẹn, àbí tí injection yẹn, wọ́n ní injection sites yẹn, something to do with that injection and injection sites, wọ́n náà ló cause ikú ẹ̀. Ta ló pe quack nurse? Ẹni tó pe quack nurse yẹn náà ní láti jẹ́jọ́. Ẹni tó ní contact quack nurse yẹn, ẹni tó ní contact quack nurse yẹn, ó ní láti jẹ́jọ́ for circumstantial case, torí pé tí ò bá pe quack nurse yẹn, nǹkan kò ní ṣẹlẹ̀ sí Mohbad. Tó bá jẹ́ pé nǹkan tí autopsy rí yẹn ni, ẹni tó pe nọ́ọ̀sì yẹn, tó jẹ́ pé bí Mohbad bó ṣe lówó tó yẹn, ẹ lè gbé lọ sí private hospital, ẹ ní mọ́tò, ẹ lè pe Uber tó máa gbé lọ sí hospital yẹn. Case for another day. What I'm saying is that Ìyábọ̀ Òjó, where are you pitching your tent? Àwọn tó mọ̀ ló padà wá yí 360 degree tó ń palẹ́kún. Ọmọ Lizzy Anjorin, ọmọ Lizzy Anjorin dáadáa, kì í ṣọdún kan, kì í ṣọdún 2, kì í ṣọdún 3. Why? Kí ni Lizzy Anjorin ṣe fún ẹ tó ṣe tán 360 degree, tó wá lọ gbé ex ọkọ ẹ, tó lọ gbé ex ọkọ ẹ, tó yẹ kó wọn lọ wá ń fìrì gágẹ, ló front ẹ káàkiri? Ọ̀dàlẹ̀ abatẹnijẹ́, òun ló máa ń ṣe bẹ́ẹ̀. Ọ̀dàlẹ̀ abatẹnijẹ́. Ṣe ní fídíò tí Lọlá Àlàó náà ṣe fún ẹ yìí, ó fi bá tiẹ̀ jẹ́ dìmọ́ ni lọ́dọ̀ àwọn tó jẹ́ wípé wọ́n bá ní ọpọlọ tí wọ́n ń rò. Ṣùgbọ́n àwọn tí ò ní ọpọlọ, tí ọpọlọ wọn ti yòrò, tí wọ́n ti ṣá wọn mọ́ ọpọlọ, àwọn ló máa ronú bó ṣe ń ronú yẹn. Àwọn ló máa ronú bó ṣe ń ronú yẹn. Lọlá Àlàó, ẹ jẹ́ ká gba síkà túbọ̀ pọ̀ sí.
Kì í ṣe pé wọ́n ní nǹkan papọ̀. Oore pé mímọ́ olórí òkè Jésù sí kòtò.
Bẹ́ẹ̀ ni.
Àfi tí ò bá sí Ọlọ́run.
Ọlọ́run wà lókè.
Mo ò ké torí pé kìíní òbí
Ah, ó máa ké dáadáa.
Ọmọ ológo tójú wọn máa rí.
Bẹ́ẹ̀ ni.
Èmi náà tí mo wà nílùú yìí.
Ọmọ ológo ni Lizzy. Nǹkan tó ju ọmọ ológo máa ń rí nìyẹn. Nítorí ògo ni o, nítorí ògo ni nǹkan tó ju ológo máa ń rí, nítorí ògo. Torí pé ẹ̀rí pé Lizzy lógo náà ni.
Màmá, bẹ́ẹ̀ bá kọrin ẹ̀ lè ta o.
Tí ẹ bá rí pé Lizzy ní ògo, kí ló dé tẹ máa ganu sọ̀rọ̀ ẹ̀, tẹ máa ganu sọ̀rọ̀ ẹ̀ tó tó bẹ́ẹ̀ yẹn? Èèyàn kan á gbé ẹ gbé jùlẹ̀, Gistlover á gbé, ó gbé jùlẹ̀, ó sì pàpà ń ganu sí o. Adébíyìnpé Sọjí gbé, ó gbé lẹ́wọ̀n, Òkété gbé, ó gbé dé Kùjé. Ìwọ náà bẹ̀rẹ̀ gbé, ẹ bẹ̀rẹ̀ ní gba donations fún nítorí Lizzy náà ni.
Sàríyù kò lọ máa ṣiṣẹ́. Ó yá, gbóhùn sókè.
Ó ga o.
Sí tí mo ti rí. Màá pè Ìyábọ̀, màá ní Ìyábọ̀. Ah, ilẹ̀ aníláyé àǹtí mi. Ọlọ́run rán yín iṣẹ́ ni. Ìparí iṣẹ́ tọ́lọ̀ náà.
Ẹ̀yin lẹ mọṣẹ́ tọ́lọ̀ rán yín, ẹ̀ parí ẹ̀.
Ìyábọ̀ máa ń dúró tì yàn.
Hey!
Ìyábọ̀ will stand by you.
Yeah!
Ìyábọ̀ will support you.
You slap me. You slap me. Bí ó ṣe dúró ti bàbá Ìjẹ̀ṣà. Bí Ìyábọ̀ ṣe dúró ti bàbá Ìjẹ̀ṣà, ó máa ń support, Ìyábọ̀ support bàbá Ìjẹ̀ṣà gan ni o. Àbẹ́ẹ̀rí bó ṣe dúró ti bàbá Ìjẹ̀ṣà. Ìyábọ̀ tó jẹ́ pé bí wọ́n ṣe sọ pé wọ́n gbé bàbá Ìjẹ̀ṣà sẹ́wọ̀n ló gbé lọ́ọ̀yà dìde at the end of the day. Wàá kúrò ní. Wàá move away. Wàá move away. Ò ní dá sírú case bẹ́ẹ̀ mọ́. Ah, Mohbad wá bẹ́ẹ̀, wọ́n bully mi, wọ́n fẹ́ pa mí, wọ́n fẹ́ ṣe. Ìgbà tí Mohbad kú, sẹ́yìn bàbá ẹ̀ ló wà? Sẹ́yìn àwọn tó ṣe justice for Mohbad ló wà? Irọ́, ó yí 360 degree ni. Gbogbo ibi tí ò yẹ kó sí ló máa dúró sí. Ìyábọ̀, nǹkan tí wọ́n ṣe ń drag ẹ̀ nìyẹn o. Kí ló kún ẹ pẹ̀lú Sàríyù Ẹnuṣó? Ó bímọ mẹ́rin, right? Ó lọ́wọ́ lẹ́sẹ̀. Ẹ̀ẹ̀kọ́ bọ́ ṣe ń pẹja, ẹ̀ fún lẹ́ja jẹ. Ẹ̀ẹ̀kọ́ bọ́ ṣe ń pẹja, ẹ̀ fún lẹ́ja jẹ. Ẹ̀ẹ̀kọ́ bọ́ ṣe ń pẹja, ẹ̀ fún lẹ́ja jẹ. Ó wá fi ń ṣe pepper dem gang. Òun lò ó láti máa fi bully èèyàn kan. Òun gbà kí ni màá sọ ẹ́ di actress. Gbogbo nǹkan tó ń ṣe yẹn, ṣé bá bí amọ́ ṣe ń ṣe nìyẹn? Bọ́ọ̀rẹ́ gidi ṣe ń ṣe nìyẹn? Ṣé èèyàn lè ṣerú ẹ̀ fún wọn kó gbà? Ṣé Lizzy Anjorin ti lọ gbé girlfriend Dino Melaye wá láti wá fi yàn ẹ́ lójú, tàbí girlfriend Paul?
Ìyábọ̀ will do everything to make you happy.
It's a lie. Ìyábọ̀ will make everything to make your life miserable. Bó ṣe ń jẹ́ kí life bàbá Mohbad tó bí ọmọ ẹ̀ kó wà miserable lọ́wọ́lọ́wọ́ báyìí. Bó ṣe ń jẹ́ kí life ọ̀tá Lizzy Anjorin kó wà miserable lọ́wọ́lọ́wọ́ báyìí. It's a lie, Lọ́lá Àlàó. Stop lying. Stop lying. Àwa inú àwọn girlfriend ọkọ wa, àwọn kìíní ẹ lè rí.
Ìyábọ̀ doesn't like to see people suffer.
Ó ṣe sọ fún òun arán Lizzy Anjorin lẹ́wọ̀n. Mention my name tó sọ̀rọ̀ ẹ̀ di King Kong. Ìwọ dárúkọ Lizzy Anjorin, òun pè ní lizard, òun pè ní oríṣiríṣi oníyàlẹ̀ kí dàbí ti àwọn, ó dàbí ti ẹsẹ̀ adìyẹ, ẹlẹ́sẹ̀ chicken, òun bú. Ó dẹ̀ wá sọ fún pé mention my name. What the effrontery? What the audacity? Lọ́lá Àlàó, kò bá gbẹ́nu ẹ dákẹ́ ni, kò bá má sọ ha débi pé a máa máa analyse show ẹ. Ta ni Ìyábọ̀ fẹ́ràn? Gbogbo àwọn tí Lizzy Anjorin mọ̀ rí pátá ló lọ bá ṣọ̀rẹ́ lẹ́yìn ìgbà tí òun àti Lizzy Anjorin tí wọ́n jọ ṣọ̀rẹ́ mọ́. Àwọn èèyàn kì í ṣe bẹ́ẹ̀ yẹn. Olubi ló máa ń ṣe bẹ́ẹ̀, ìwọ orí ni. Tó bá jẹ́ pé Lizzy Anjorin dàbí tiẹ̀ náà, kó wá mú wọn náà lọ́rẹ̀ẹ́. Lizzy Anjorin ò dọ́dọ̀ àwọn ọ̀rẹ́ tiẹ̀. Kàkà bẹ́ẹ̀, tó bá jẹ́ pé àwọn kan tí wọ́n jìjọ mọ̀ papọ̀ ní around the same time, Lizzy Anjorin ó fún wọn ní arm's length ní ó stay lórí ilé ẹ̀ ni. Ó máa help èèyàn. Ìyábọ̀ Òjó máa help Mohbad gan ni o. Ó help case Mohbad gan ni. Ìyábọ̀ Òjó ó help case Mohbad gan ni, àbí in the other way? Ìyábọ̀ Òjó, ìwọ ló bá case Mohbad débi tó wà yẹn. Ìwọ ló ń gbéyàwó ẹ̀ káàkiri. Once the wife is a suspect, ó yẹ kó stand clear ni, kó stand neutral, kó dẹ̀ call out gbogbo wọn. Tó bá fẹ́ ṣe dáadáa, gbogbo àwọn tó wà nílé lọ́jọ́ tí Mohbad kú àtàwọn míì tó bá mọ̀ ẹ́ pé Mohbad rojọ́ wọn fún ẹ tàbí tó bá suspect lọ́kọ̀ ara ẹ, wá pé gbogbo wọn jáde. Kì í ṣe pé wàá kàn dárúkọ gbàgà. Mohbad, ikú Mohbad, kìnìkan kìnìkan ló pa. Bẹ́ẹ̀ ni pé adájọ́ ni ẹ́. What an effrontery!
Ìwọ yìí ló lọ síwájú adájọ́, tó lọ síwájú police station.
Doing what she
Ló lọ síwájú police station tó ń ranjú, tó sọ pé àfi tí wọ́n bá rán bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n lọ́kọ̀ ẹ̀ tó máa balẹ̀. Ìwọ yìí ló sọ bẹ́ẹ̀. Ẹni tó lè kọ́kọ́ gbèjà nìyẹn. Ọgbọ́n ni ọmọ ọ̀dọ̀ náà máa ń fọgbọ́n ṣe ni. Ilé akọ ẹ lọ́gbọ́n pé ọkọ̀ òkè gbọ́ tán. Ha, mo lè rò pé ilé ẹ ní Lọlá Àlàó, mo rò pé Canada lọ̀rọ̀ bra ti ṣẹlẹ̀, tó sọ emphatically pé ó náà fẹ́ ṣe fracas, tó ń gbé bra, tó ń gbé heartbeat. Ó sọ fún jọ yẹn ìpè má ṣe bẹ́ẹ̀ mọ́ ò Ìyábọ̀. Ọ̀rọ̀ tó fẹ́ dá sí i tó rò pé ó fi ń ṣeré yìí, ẹkún ẹlòmíì ni o. Má dá sọ́rọ̀ family Lizzy Anjorin, má dá sí ọ̀rọ̀ family Lizzy Anjorin. Kí lẹ wá porúkọ Lizzy Anjorin sí nígbà tẹ́ mọ̀ pé kì í ṣe family ẹ̀ ni tí ẹnu ìṣó lórí burúkú ọmọ àlè játijàti tó sọ pé kì í ṣe family? Kí ló wá sọ fún mi? Mummy.
Doesn't even have to
Mummy Adébíkẹ́, Lizzy Anjorin the actress ó gbọ́kọ̀ òun. Lizzy Anjorin the actress ó gbọ́kọ̀ òun. Tí Lizzy Anjorin ò bá jẹ́ actress, tó bá jẹ́ pápọ́n mi ta ni, will her case be on the social media? Will her case be trending for the past 6, 5 years? No. But because all of you are I mean Lola Alao and Iyabo Ojo, both of you, you are miserable.
Celebrity náà ní case wọn máa ń trend.
Ẹ ní stable relationship. Ẹ dá ẹ ń wẹ́ni tó jẹ́ pé ó máa fẹ́ yín, ẹ̀ rí fẹ́. Ẹni tó wá fọkọ, ẹ máa drag ẹ. Ẹni tí Lizzy Anjorin gbọ́kọ ẹ̀. Èmi ni, orúkọ mi ní Fọlá Tinubu, ẹni tí Lizzy Anjorin gbọ́kọ ẹ̀. Kan tó gbé wá sórí íńtánẹ́ẹ̀tì yẹn, Fọlá Tinubu. Tí ò bá ń ṣe orúkọ Lizzy Anjorin tó dá mọ́ orúkọ ẹ, ṣé o rò pé o lè rí kọ́bọ̀ gbà láti ìgbà yẹn? Ò tajà, ò ní kankan. Gbogbo net worth yẹ, bra tó lóun ta kò pé 500,000.
Báwo lẹ́yìn ṣe mọ màmá?
Ṣùgbọ́n wọ́n fi ẹ́ pẹ́pẹ́ Lizzy Anjorin, inú ẹ̀ náà dùn. Tó bá wá fight back, ẹ̀ ló rojọ́. Tó fight for family ẹ̀, ẹ̀ ló rojọ́. Lọ́lá Àlàó, mo wà disappointed nínú ẹ̀ gan ni. Ìpè èèyàn pè ẹ́ pé wọ́n tì í mọ́lé, èèyàn pè ẹ́, ó gbọ́ pé wọ́n tì èèyàn mọ́lé, o ò béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ṣe. O kò ṣàyé débẹ̀ sí ní pé lọ́ọ̀yà, o bẹ̀rẹ̀ sí ní pé gbogbo aráyé, gbogbo aráyé wá débẹ̀, wọ́n wá sọ pé defilement ni. Ẹ̀ẹ́dẹ̀ wá rọra lọ lé yín wá rọ́wọ́. Ìkan nínú àwọn tó wá pè, ó wá bẹ́ wulẹ̀, wá gbá pẹ̀rẹ̀ wọ̀, ó tún jẹ́ sẹ́ẹ̀kú sẹ́ pé ó máa ta lé òun láti fi rán ẹnìyẹn lẹ́wọ̀n. Who does that? Tí bá ń ṣe olubi, tí bá ń ṣe olubi kúlúbẹ́. Princess yẹn lónìí tó ní case yẹn, ṣé wọ́n jìjọ wà pọ̀? Ṣọ́jìjọ ń ṣe? No. Tó ń kí lorúkọ tó ń yẹn, ṣọ́jìjọ tọ́jìjọ wà, ṣé wọ́n jìjọ ń ṣe? No.
To be okay. I wonder why she's going to why they are dragging her name like this.
Honestly, I wonder why they are dragging the name of Lizzy Anjorin like this. Lizzy Anjorin shall be well with you. It shall be well with you and your family. It shall be well with you and your husband. It shall be well with you and your children. Iṣẹ́ ò ní dìṣẹ́ mọ́ ẹ lọ́wọ́. I wonder why tí àwọn tí ò mọ̀ bó ṣe kọ́rọ̀ ẹjọ́ tó ṣe lọ sue ẹ, tó lọ fẹ́ gba 1 billion lọ́wọ́ ẹ.
Can you imagine?
100 million in 10 places.
One billion.
Òun ló jẹ́ 1 billion. Pé ó bà wọ́n lórúkọ jẹ́. Whereas àwọn ló kọ́ bẹ́ẹ̀ ló kúrò lórúkọ jẹ́.
Iyabo, Stand by you.
Lizzy Anjorin, I stand by you.
For you.
I am here for you.
A good person.
Lizzy Anjorin, you are a good person. Ari. Lizzy Anjorin, I stand with you. I stand for you. I stand by you. Nítorí pé kí ni àmọ̀ ẹgbẹ́yàn gidi nìyẹn. Wo àwọn ọmọ ẹ níjọ́ iléyá. Wo gudugudu méje, yàyà mẹ́fà tó ṣe tínú àwọn ọmọ yẹn dùn, tó kó àwọn ọmọ yẹn. Àárí irú wọn ní orí ìkànnì yìí o. Àárí tìyálé tìyá tó ń preach ní Nàìjíríà, tí wọ́n jẹ́ ìyàwó kejì, tí wọ́n jẹ́ ìyàwó kẹta. Àárí wọn kí wọ́n kó ọmọ ìyálé wọn ní ọjọ́ iléyá, kí wọ́n jọ tò láì bàyà ẹ̀ kọ́kọ́ ya fọ́tò. Àárí wọn. Àárí àwọn.
Tí wọ́n fẹ́ síwájú wọn, kí wọ́n jọ tó papọ̀, kí wọ́n jọ ya fọ́tò. A máa rí wọ Lizzy Anjorin. A rí Lizzy Anjorin bó ṣe ṣe fún àwọn ọmọ ìyáálé ẹ̀. A rí question tó dẹ̀ béèrè, tó jẹ́ pé ìgbà yẹn èmi gan fi takò ó ní right láti béèrè because she is a legal wife. Kò yé wa gbà yẹn ni wípé a legal wife has the same right as the husband to ask things on behalf of her husband, to stand for her husband against blackmailers. And that is exactly what Lizzy Anjorin is still doing today. She's standing for her family, standing up for her husband. She has the right to ask whoever tó bá sẹ́ pé tí ọkọ ẹ̀ bá sẹ́ pé ọmọ yìí ò mọ̀ o. Fọlá, nígbà tó kọ́kọ́ dé orí íńtánẹ́ẹ̀tì, èmi gan béèrè lọ́wọ́ ẹ̀, ṣe bí wọ́n ló pa fún mi. Mo ní ọmọ mélòó ló bí fún Alhaji Lateef? Ọmọ mẹ́rin ló pè fún mi. Lọ́kọ̀ àti Lizzy jáde tó ní pé kó lọ ṣe DNA, mo ní àwọn ọmọ mẹ́rin ló ní ọ̀nà ọmọ mẹ́rin ló bí fún. Nígbà tá a tún wá ṣe interview fọ́dà lọ́nà ọmọ mẹ́ta ni olùtọ́kọ́ bí kan tẹ́lẹ̀. Lórí ìkànnì mi títí mo fi discard ẹ, ọmọ mẹ́ta ló sọ pé ó bí fún Lizzy, ló sọ pé ó bí fún Alhaji Lateef. Nígbà tó dé orí ìkànnì Sọjí, olọ́mọ méjì ni. Nígbà tó yá, òní ọmọ kan ni. At the end of the day, nígbà tó ní kókó bá certificate wọn jáde,
Gbàdàlọ́.
Lizzy á sọ yẹn lálẹ́ because nígbà jẹ́ kí fèyẹ sílẹ̀ fún Lizzy kó sọ lálẹ́.
Ọ̀rọ̀ kì í síbẹ̀.
Ìyábọ̀, Lọ́lá, ẹ lọ sun oorun méje tí obìnrin ń sùn. There is no point in dragging ọmọ ológo Lizzy Anjorin káàkiri. Despite the fact pé jáyé ò kì í ṣèjẹ Ìyábọ̀ Òjó, ó bọ́ síta, what an effort sí ẹni tó jù ẹ lọ, ó ní kó dárúkọ ẹ, tó bá dárúkọ ẹ, lọ sí kọ́, tó bá dárúkọ ẹ, ìyẹn dẹ̀ gba game oríṣiríṣi fún ẹ. Now that she's mentioning your name, take her to court. Ẹrù pẹ̀lú máa fi court dáyọ̀ láyà. Èèyàn kan ni wọ́n ṣe court fún. Ṣé èèyàn kan ni wọ́n ṣe court fún? Èèyàn kan ni wọ́n ṣe court fún. Èèyàn ló ṣe court fún. Ṣòro pé oníkàlùkù máa rojú ẹ̀ bẹ́ẹ̀ ni. Ṣáà lọ san owó tán ní kó sọ fún Lizzy Anjorin náà.
Tó bá tán.
Ká ti rọ kẹ́mi dé Nàìjíríà kí n lè fi yẹn, kí n lè fi yẹn, kí n lè fi jẹ pepper soup. You cannot manipulate anybody here. May I use this opportunity to welcome my love, the love of my life, Láyọ̀ Ìjọ̀gbọ̀n, back sí orí.
Yá, ọ̀rọ̀ láti gbọ́ lẹ́nu Lọlá Àlàó yẹn pẹ̀lú màmá tó analyse ọ̀rọ̀ náà. Ẹ jọ̀ọ́, gbogbo ojú tó ń wò mí, kí lẹ̀yin rí sí ọ̀rọ̀ yẹn? Ojú wo lẹ fi wò? Ọkàn wo lẹ fi gbá bá lọ? Ẹ bá mi fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section. Kẹ́dẹ̀ bá mi share fídíò yìí fún àǹfààní ẹ̀yin tí ẹ ò tí subscribe. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, ẹ subscribe sílẹ̀ ilé Global TV, kájọ máa jẹ ìgbádùn ètò yìí lọ. Ọwọ́ tẹ́ fi ń tẹ subscribe yẹn, lágbára Èdùmàrè, ẹ ò ní fi gbọ́ wọn sí lágbára Èdùmàrè. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ò tí rántí láti máa on ní notification bell yín, mo tún ní kí n rán yín létí, ẹ tan notification bell yín sílẹ̀ fún àǹfààní ẹ̀yin tó yẹ pé ẹ ò tí ì tán ni o. So tí n bá ti upload fídíò, á lè máa ta yín lólobó. Ẹ ṣé gan, ire o,